Ọ̀rọ̀ kan mà ló sọ sí ni lẹ́nu tó tún buyọ̀ sí. Iṣó rèé kò ṣeé pọ́nlá, bẹ́ẹ̀ ni yóò sì ṣe é tú dànù. Ọ̀nà òsì pé mẹ́ta, èwo láwàá ṣe báyìí?
Ẹ káre, bí ṣé ò bá ṣe é pọ́nlá tí yóò sì ṣe é tú dànù, ẹ méjèèjì ẹ tú dànù. Ọmọ pé bíi tí ọba ti rí oyin níyọ̀ tí ń ròyìn adùn. Bẹ́ẹ̀ ni ibi ikú làá ròyìn ọmọkùnrin mu.
Lórí ọ̀rọ̀ ọmọ wa yìí ni o.
Bíléwùmí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ló ṣe.
Láti bí ìjẹta kò jẹ́ kó mú, bí n bá ń bá a sọ̀rọ̀ kì í dá mi lóhùn.
Èmi ló mú.
Ó ní òun ti lẹ́ni tóun fẹ́ fẹ́, òun ò lè fọ̀rọ̀ ẹ̀yìn ológun ẹrú.
Padà! Irú kẹ́tẹ́kẹ́tẹ́ wo ni? Ìwọ náà sì lórí láyọ̀ ń bọ̀ àwájú mi, ó wá sọ̀rọ̀ ẹ̀ fún mi. Èèyàn ló bá ń fẹ́ ní àbẹ́bọ́ra. Ìràrá ni àbí òmìrán, ara ìyá àbẹ́rẹ́ ọ̀run.
Baálé mi, èmi náà faraya ju báyìí lọ, ṣùgbọ́n nígbà tí mo rántí ọ̀nà tààtọ̀ tá a fi bí ọmọ yìí, ọ̀rọ̀ náà ṣò mí lọ́wọ́ o.
Ọ̀bàrà òbòdì ìdí ọ̀mọ́lé kẹ̀kẹ́ ilé ẹni ní ìta ni. Ọlọ́gbọ́n ayé kan ò tómi ní kókó etí aṣọ, bẹ́ẹ̀ lọ̀mọ̀ràn kan ò mọ̀yè pẹ́lẹ̀. Ifá ní ká kí oníbèrè.
Èmi náà kí fa.
Ọlẹ́mi oníbèrè ogún.
Àṣẹ.
Ẹ̀rí fàyè fáàkì lọ ni. Ifá ní ká tọ́jú ọmọ tá a ní dáadáa, torí ọmọ olókìkí ni. Nítorí pé ká tọ́jú gbáalé, torí àmọ̀ bí toko gbó bí ò ní gbó. Ẹ wá wò, ẹ má pa nǹkan kan ní dandan fọ́mọ yìí. Ohun tó bá ti lóun fẹ́ ni ká ẹ máa bá a fẹ́. Èyí tí ó bá ti fẹ́ kọ̀ fẹ́ nu o. Lóòótọ́ ó lè má ní lẹ́yìn, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kọ́rọ̀ fádànù, ọ̀kan ṣoṣo rẹ̀ yìí yóò dirú yóò dìgbà.
Àṣẹ, àṣẹ,
Ọmọ tí gbẹ̀yìn yẹn ti tẹ́yìn yẹn sí níbi àti rọ́kànràn.
àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo ṣe o.
Lóògùn ọ̀fẹ́ o, ẹ wò, bá a bá ń sáré ká mọ̀ tẹ̀, bá a bá tẹ̀ tán, ẹbọ ká mọ̀ kó ńlá olókùúta àmúrú o.
Ọmọ sí ń tọ́ bàgbà nínú jẹ́ bí ifá tá a dá tí wọ́n ní ò létùtù o.
Lóògùn ọ̀fẹ́.
Ọ̀yá, má lọ. Pòórá, pòórá, má lọ, má lọ, má lọ, má lọ.
Lóògùn.
Eléwùmí, ó ṣe ṣe yìí, kí ló dé? Èmi ló ṣe yìí fún.
Ògòdò bọ́sìn. Ògòdò, Ògòdò, dákun, mo fẹ́ bí ọ lọ́rọ̀ kan. Kí ló mọ̀ ń pa kú Dùmàdé?
Ṣé mo lè sọ̀rọ̀?
Mo fi ọ sọ̀rọ̀ náà, mo fi mú ọ wá ẹ̀yìn.
Èmi ò mọ nǹkan kan o. Èmi kí mo pa Dùmàdé. Àmọ́ Olódùmarè fi hàn mí pé Dùmàdé ò kú o.
Olódùmarè fi hàn pé Dùmàdé kú. Ògòdò, èmi àtàbírí sì wà bá ọ pé kí lọ sọ bá bírí olóòwì kankan.
Ńdà náà, ṣé mo wá lè sọ̀rọ̀ lónìí?
Máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀.
Ó ṣe bá sọ̀rọ̀ ni o. Ẹni ayé bá sì ń yẹ ọkọ mọ́ rọra. Ayọ̀ náà làkèrè fi sẹ́ńtàn. Bó o ti wà yìí, inú rẹ̀ ò dáa.
Bó o ti wà iná nǹkan, ó ti rorò jù. Balógun Arínájà, bàbá rẹ̀ Balógun Arínájà ń ló mẹ́mí dé àyè. Ńgbà mo sì wá lù wá, èmi náà sọkùnrin lásán, àmọ́ bàbá rẹ̀ rọ̀, akíkanjú ogun lógun bàbá rẹ̀. Inú bíbí ẹrú ní pẹ̀rú, ẹ̀dọ̀ fùfù wọ̀fà ní gbà wọ̀fà. Sórí inú bíbí lògùn òsì, inú bíbí ọ̀tá lọ síwájú ni. Ó ṣe èèyàn rẹ o, tó o bá ní sòótọ́ ọ̀rọ̀, ó ṣe èèyàn rẹ o. Gbogbo àwọn tí sì ń tẹ̀lé ológun ẹrú, ìpayà rẹ tí wọ́n ní pọ̀. Tí wọ́n bá wá róòtọ́ ọ̀rọ̀, wọn ì lè sọ fún ọ. Kó dàbí n tí ń wọ yìí. N tó lódùmarè mú mi rí tí mo tún ní lè sọ fún ọ. Ọjọ́ iwájú rẹ ò lè dáa tó o bá ti pa wá tó ń wí tì. Ológun ẹrú o, mo rí o, àmọ́ àìmọ̀ ìtàsọ̀ tí ó fani lẹ́nu ya, torí ẹ̀ ni n ò ṣe lè wí o.
Ẹ Ògòdò, bíbí tí wọ́n bí ọ nígbà èwe rẹ, wọ́n kí ẹ kú ewu lẹ́dẹ̀ẹ́ yín. Ọ̀dàgbà odògbó sínú túbú. Bólódùmarè ṣe sọ pé ẹrú ló farúgbó ayé rẹ̀ ṣe nu.
Mo jagun náà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Bàbá mi sọ fún mi, wọ́n ní tó bá pé 40 ọdún tó ti wà nínú túbú pé kí n tú ọ lẹ̀. Àmọ́ ọ̀wọ́ náà ti rí pókù gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ díẹ̀ kó pé bí ọ̀tún la báyìí. Ó wá bẹ̀rẹ̀ sí ní rírìkúrì.
N ò kájọ́.
Ẹ wọ ẹ̀yìn ẹ̀ sọ. Ẹ mú ẹ dá padà sínú túbú títí tí wọ́n fi ronú ìyà tí wọ́n jẹ. Ẹ dá padà.
Mo béèrè lọ́wọ́ rẹ pé ṣé mo lè sọ̀rọ̀.
Mo ní ẹ lọ rè dá padà sínú túbú.
Ó ti bínú ẹ̀.
Ẹ wo ẹ wo ẹ dúró. Ẹ mú padà wá, ẹ mú padà wá, ẹ mú padà wá, ẹ mú padà wá. Wọ́n fàdí hàn jí iṣu bá dájú ẹni tó bá kìdí náà gbàdí mọ́ lójú yọ rẹ̀ dànù. Ògòdò, ibi eré lábẹ́fẹ́lẹ́ kọ́ sọ ní gbàjámọ̀ ni òjì ẹ̀ mọ̀ pé abẹ́ ló rónú.
Ológun ẹrú sọ bínú ni.
Ẹni abẹ́ mi bá kọ́ lọ́fun olúwa rẹ̀ ọba nájà wàràwàrà. Wo ọyẹ ẹ̀dìmú ẹ̀dìmú dáadáa ẹ̀ka wọ̀ ẹ̀sẹ̀yìn.
Ó sì pọ̀ bínú, ó mọ̀ pé ó bínú, olóbìnú.
Ìgbà náà mi. Ògòdò Ògòdò, ìwọ̀n tó rí tó ìgbà tó lójú lò ó rí iná pé bọ́ọ̀lá ó ṣe rírí. Ìwọ náà wà wà ní òkun títí láé ò ní gbàgbé pé nìkan bẹ tí ń jólógún ẹrú bẹ́ẹ̀ mo sọ. Ọyẹ ẹ̀sùn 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 ní.
Òkí kùtùkùtù kókún ẹrú wọgbó òjìlá ìwọ ní jésù o. Àṣeyọ̀wò ọkọ̀ Dùnmádé. Ológun ẹrú ń bá ọ̀rẹ́ rìn òkú sẹ́kún. Ó fàdóràmọ́ lọ́jà ìdìgbò mẹ́kùn. Ọmọ gbàdó nílé ayé. Lókun lọ rèé pàdé rẹ̀ lóde ọ̀run.
Olódùmarè. Olódùmarè. Kí ni mo ṣe fún ọ, Olódùmarè? Sáré wá bẹ́dùn mi lẹ́tẹ̀dùn mi wá dọ̀lẹ́. Balógun Arínájà,
Àjẹ́ ọ̀sán ọkọ̀ àjẹ́ òru o.
ẹ̀wọ̀n tó lógún ẹrú ṣe fún mi
Iná wọlé tí bá kú Ẹlẹ́gbàá gbèjè iná tí gbéná ọkọ̀ Dùnmádé.
tí mo sì rò pé n ó tún láwọn èèyàn mi.
Bó ni wọ́n ṣe rìn dòkúta báyìí? Ológun ẹrú ò mọ̀ pé tọwọ́ ọmọ làgbà, ẹnìkan ò gbọ́dọ̀ gbá tinú ọmọ ní. Tí mo sì rò pé òun ó ráwọn èèyàn mi jọ̀gàn. Ilẹ̀ o, ọ̀gẹ̀rẹ̀ afọkọ́yẹrí, alápòkọ ọ̀run, jàṣẹ́dì pinnu tí gbé ní mì bí kàlòkàlò. Ilẹ̀ atẹ́ní, atẹ́rẹrẹ káyé, òlòló òun gbẹ̀du. Ilẹ̀ mo pè ọ́ lónìí, kó lọ bẹ́ sẹ́nu mi dàṣẹ. Àṣẹ mọ́nàmọ́ná níbẹ̀ lẹ́nu ọkà, àṣẹ gidigba níbẹ̀ lẹ́nu èrè. Kúṣekúṣe ń tilà kọ́ṣe. Ntẹ̀wé ayé bá wí báyìí náà lẹ̀gbọ̀rún máa gbà. Ṣògùn o! Alágbàwí ayé o, alágbàwí ọ̀run o, ẹ gbóhùn ẹnu mi yẹ̀wò lónìí. Tákùkọ gàlàjà bá kọ̀ láyé, ẹlẹgbẹ́ wọn gbà lọ́rùn yẹ̀wò. Ológun ẹrú yàn mí jẹ ni o. Látòrí ológun ẹrú àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀, tí ó bá wọjọ́ rẹ̀ wájú báyìí kọ́ mọ́ bọ̀ sí ẹ lọ, kí ó lè kí ó mọ́ bá, kí ó fà kọ́ mọ́ tó. N tí mo wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́ ẹ̀.
Àṣẹ.
Ọ̀nà ilé mi o, ilẹ̀ ilé mi o, wá pàdé mi lọ́nà.
Àgọ́dọ́gbọ́n òjò ti ṣú láàrin ọ̀run. Àlọ́ àṣejù bàbá òjò ó fa ìdánijà kọ́ mi lóminú. Lógún ọ̀fẹ́. Lẹ́gbẹ̀ẹ́jùrè àjẹ́ ọ̀sán ọkọ̀ àjẹ́ òru o. Irúnmọlẹ̀ tí parúnmọlẹ̀ jẹ́. Ẹlẹ́gbàágbèje òkun. Iná tí gbéná mi ọkọ̀ dùn má dé. Iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó lọ́run o. Ríran rẹ̀ ń bẹ lọ́dọ̀ ọkọ̀ dùn má dé. Lógún ọ̀fẹ́ o. Ẹ bá ń pè é ní. Lógún ọ̀fẹ́ o. Lógún ọ̀fẹ́ o. Ológun ẹrú. Ògẹ́ṣin àtẹ̀mọ́tẹ̀. Ológun ẹrú. Àgọ́dọ́gbọ́n.
Ẹ mọ́ kú ojú òpó dí. Àfẹ̀gùnjókòó ẹnu sàǹsọ̀fọ̀. Ẹ dákun ẹ̀yin èèyàn wa, bó láti á tún fún ọbí léwu báyìí?
Bàbá, àìtẹ̀tù fàájà gbogbo olómọ̀pẹ̀ bí lẹ́yìn wò ti kú. Ẹni tó sunkún lásán ariwo nípa èyí tó gbé lẹ́nu pọ̀.
Bàbá, àbí kí ẹ ṣètò láti palẹ̀ rẹ̀ wẹ́ lókun. Tí mo tiẹ̀ ń rò ní pé títí yá rẹ̀ ni. Ìwọ àti wọ àti wọ ẹ lọ mọ́ gbẹ́lẹ̀.
Ṣé mo ti gbọ́ lóòótọ́? Àjọkẹ́, Àyìnkẹ́, Àṣàkẹ́, ó wá dá lóhùn. Tí wọ́n ti kú lóòótọ́ ni. Àmọ́ kí ilé ẹsẹ̀ mi mò ń wò láyà mi tí wọ́n tẹ́ ẹ lẹ̀ yìí. Ó wá dá lóhùn. Èmi ò kú o. Ẹ wo kòtò tẹ́ ẹ gbé sẹ́ńkùlé o, èmi kọ́ mọ ni o. Èmi kọ́ lẹ́sìn sínú kòtò tẹ́ ẹ gbẹ́ lẹ́ńkùlé o. Ẹ yanu ju yín nù o. Èmi ò kú o. Èmi kọ́ lẹ́sìn sínú kòtò, ẹ yá lọ dípa. Ẹnu junú ní ọjà ẹ.
Láéláé, Bíléwùmí ọmọ mi ò ní kú. Bíléwùmí, Bíléwùmí o, Bíléwùmí. Bíléwùmí, Bíléwùmí, Bíléwùmí.
Ṣé o sí nǹkan ìyá?
Kí ló ṣe ọ́?
Kò sí nǹkan.
Ilé ìdá mi ò ṣeun. Kò jẹ́ ìṣòrí ibú. Jẹ́ ìwẹ̀sẹ̀ rẹ. Ó dà báwọn. Elédùà ó ṣe o.
Ẹ sì kí o sí nǹkan.
Kò sí nǹkan kan. Ọkọ mi, ó yá sùn. Láyọ̀ láàjì, àsùnjẹ́ ọkọ mi, ó dàárọ̀.
Ewé lábẹ́ pàbẹ́léwé pàgbé bọ́ọ̀sà.
Ọmọ àkọ́bọ̀ Ọ̀rúnmìlà làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe o, àwa méjèèjì.
Ìmùlẹ̀ ọ̀run ní á.
Èyí ti ṣe ó ṣe á jẹ́ yàjóyàjó báyìí.
Ẹ wò, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ni mo ní irọ́ ni mo ní ìjà sọ kán kán.
Wọlé já wọlé.
Ológun ẹrú àròmọ̀rí ń jíyìn lọ́dún mọ́. Àbíamọ́ mojú omi lọ́ba kọ̀ lọ́lọ́run ọ̀bá àrò lọ. Ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ.
Mọ̀ ń gbọ́, ọ̀fun lóòótọ́ wà, ahọ́n ló nírọ́, máa sọ̀rọ̀ rẹ lọ.
Ṣeun lórí ọ̀rọ̀ ọmọ mi ni mo mọ̀ tú mo mọ̀ bá mo yín mo yìn mo kẹ́ mo kẹ́ gbogbo ẹ̀ pátá ni mo bá a sọ. Ọmọ ní iṣu mọ̀ lòun bí mo gé òun lórí tí mo gé òun nírù tipátipá òun sọ̀rọ̀ ilé bàbá òun. Ọmọ mi ti fà kíkọ́rí o, ó lóun ò ṣe o.
Mi bí onílẹ̀ ló nìgbà, olóko ló lẹ́mi tí ń bẹ lórí rẹ̀, ìwọ ló ní nǹkan rẹ̀, ìwọ nìpín lápẹ̀kú tó bí ọmọ rẹ̀, ọba sọ ni bí ọwọ́ àṣàyà jagunjagun.
Ó kúkú rí i wí kélédùn àmọ́jì ó sì sọ. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ọmọ sí apá kan jàmọ́. Ṣé o rí gbàgede bẹ̀rù gan ni kọ́kọ́rọ́ kan ti fẹ́ bẹ̀yìn ajá jẹ́. Ó kúkú mọ̀ pé ojú ọmọ pọ́n mi díẹ̀. Nígbà táyé bíbí léwu àjùkì jùkì jùkì. Nígbà táwa rìn lọ táyé rìn bọ̀ tẹ́lẹ́dùà ó fi padà ṣe bíléwù fún mi. Ojú rí tó díẹ̀. Ìṣẹ̀ǹtáyé rẹ̀ ní tó mú wá ni pé ọmọ òun bá ti dàgbà tán o, a gbúdọ̀ fi tipátipá pínpín, a gbúdọ̀ fagídí mú un pé ó ṣe nǹkan kan, àfi gbogbo ohun tó bá ti tinú ẹ̀ wá pátá.
Kúsòrò Kúsòrò, kí ló dé tó fẹ́ sọ̀rọ̀ àná di bá mi kò júmọ́ tó mọ́? Èmi rẹ̀ sì sọ̀rọ̀ ó dúró lọ́kàn, ó sì á fẹ́ mọ yí. Sọ ọmọ pa jẹ́ lórí ewé amú lórí mọ̀. Èmi rẹ̀ iná lájọ daṣọ ní ìwéré ń dèdè bora. A ti múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí o.
Torí ẹ̀ náà mo ṣe yọjú sí ọ pé àwa méjèèjì lájọ dígí, àwa méjèèjì náà lájọ lẹ́tọ̀ọ́ àti tó kùn kú òun bẹ́ẹ̀. Jẹ́ àṣẹ báyìí kó lè mọ bí ìmùlẹ̀ wa ṣe nípọn tó láyà mi. Fìbílẹ̀ wùlẹ̀ máa padà bọ̀ lọ́dọ̀ mi sórí bí gbogbo abo tí ń bẹ́ ń lu ń bá wù ọ́ pátápátá, gbogbo wọn ni wọ́n fi fún ọ. Bí n bá ti fún ọ láyà tán, ń wà mú odidi ẹṣin funfun kan, ẹṣin funfun bọ̀lọ̀jọ̀ máa tún fi ta ọ lọ́rẹ.
N ò ní gbà. Kí ló ń wí yìí? Àjẹ́ ayé kan ò gbọ́dọ̀ jẹ́ wéwúro jẹgẹ làjà kélẹ́sì ọgbà. Bírin bá wọná ẹran ní túnrírọ oko lóhun kànnàkànnà. Sórí bí lè wu ọmọ rẹ o. Ọ̀ká mi ti fẹnu sọ ẹran, ẹran tọ́ka bá sì fẹnu ẹran sọ báyìí yóò sùn sáàrù. Ìgbín mi ti tẹnu mọ́gi rẹ̀ yóò gùn. Bí lè wù mí ló wù mí ti ń ṣaya.
Ó yẹ kí o gbọ́dọ̀ yẹ pé kí o gbọ́dọ̀ gbin àjà kí o gbọ́dọ̀ jìn mọ́lógbò lẹ́sẹ̀. Kí ló ń wí yìí? Òòṣà tó ń wò yìí, òòṣà bàbá mi yìí, wọ́n bọ́ nínú oṣù àgà. Gbogbo ìlú ni wọ́n sì kéde fún pé wọ́n fẹ́ bí tuntun tí í ṣe Bíléwùmí ọmọ rẹ̀. Níparí oṣù àgà mò ń bọ̀ wá mú Bíléwùmí láàyè àbí lókùú.
Ológun ẹrú o, ó ti ń tì mí, ò ń tì mí, ò ń tì mí. Ọfẹ́ ń sọ̀rọ̀ àmì dínà, ó di sú ewúrà, bàbá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi máa sì ju ọ láṣọ. Àrífílẹ̀ ẹgbẹ́ ń bígbó àgbo ń bírọ̀, èmi ò jọ ìwọ ojú mi ti ń mára oko sọ́bà tẹ́wà gbòòrò. Bí ìbá wa ṣe sú ẹni tí tọwọ́ ẹ ní ìbọ̀pọ̀ ìwọ ológun ẹrú kò burú, jẹ́jẹ́ mi mọ lánàá mi, oró ń bẹ lẹ́nu mi, ọwọ́ akọ̀wọ́ bọ̀ lẹ́nu, má sì gé ọjẹ́ kàn.
Kúṣòro kìlọ̀ rẹ̀ o. Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀. Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀ o. Kúṣòro kìlọ̀ rẹ̀ o. Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀.
Kúṣòro, ìfẹ́ fá ńlá ní ńlá fífífá jọba nílé Adó, ìfẹ́ ìrókò ńlá ní ńlá fìrókò jọba lókè ọ̀dàn, gbogbo ara pátá lórìṣà òkè fífẹ́ tú. Ìfẹ́ gidi nìyàwó yín ní sí yín, ìfẹ́ kẹ́ ẹ má kakùrùn ló ní sí yín, ìjà kẹ́ ẹ má bàa dàgàn alẹ́ nímú ké gbàjarè.
Ó yé mi, àmọ́ bí dùndún ò bá ròde, ìbànújẹ́ ńlá ni fún Ṣàwòrò. Mo nífẹ̀ẹ́. Ìfẹ́ ọ̀rẹ́ lèmi fún ara mi ní tí mo fi bọ́ rẹ̀ ṣèmùlẹ̀ ẹ̀fẹ́. Tó bí n bá da ọ̀rẹ́ mi lórí pé mo ní mo fún ní ọmọ mi Bíléwù kó fi ṣaya, ọba tún ya bí n bá ní bẹ́ẹ̀ kọ́, ṣiṣẹ́ ọwọ́ rẹ o, wọ́n dalẹ̀ nu jẹ́ n balẹ̀ lọ. Àṣẹ wà. Ìwọ náà ó wí tiẹ̀, ẹni ayé wù ní ọ, bọ́ ọ bá tún dé ọ̀dọ̀ rẹ lọ́hùn tí gbogbo ọmọge bẹ̀ ń pa àwọn òfè àwọn òfè ọ̀nkọ, ọmọ mi fẹ́ jìyà kan.
Ó mọ̀ mí láti lẹ́hìn òkúndùn obìnrin.
Iye tiẹ̀ jẹ́ wí wí.
Ọ̀dà ọgbà yagiyagi, èmi ológun ẹrú takótọ́fà mò ń ṣèlérí níwájú ọ̀rẹ́ mi Kúṣòro pé ọmọ rẹ̀ Bíléwùmí n ò ní fìyà jẹ bó bá dobìn lọ́dẹ̀ mi, n ò ní jí ó gbégbá débi tí ó gbàgbọ́n.
Ẹ sì mọ̀ pé ìjọ tọmọdé bá múlẹ̀ lọ́mọ, òòjọ́ tílẹ̀ ọ̀dà kò ní mọ̀. Ẹ̀yin àgbà sì ní ọmọdé tó bá dalẹ̀
yóò balẹ̀ lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bọ́ bá kọ̀kẹ́ tó bá kọlẹ̀, ó níbìkan táwọn àgbà wo tó ń gbé sí.
Àmọ́ ọ̀rọ̀ ń pa kaṣọ lọ́dọ̀ tèmi.
Bóyá ká ṣe ètùtù pẹ̀rọ̀. Bá a bá ṣe ètùtù pẹ̀rọ̀ sólógún ẹrú, ó dá mi lójú pé bọ́ ọ bá dọ̀dọ̀ rẹ̀ tó ní kẹ́ tú múlẹ̀ yọgbà.
Kọ́míwé oríjìn máwọn nǹkan kan máwọn nǹkan kan. Ń sàbí ológun wọn jẹ́ pé ifá ń wíwo tòótọ́.
Ẹ dákun kí ni ìfẹ́ o. Òrìṣà ni ìfẹ́ máa dá. Ẹ mọ́ dalẹ̀ ìfẹ́ o. Òrìṣà ni ìfẹ́ máa dalẹ̀ o. Ìfẹ́ la fẹ́fẹ́fẹ́ iná tíná fi ń jó. Ìfẹ́ mo fẹ́ ọ ni ò jẹ́ ìfẹ́ jẹ́ òre bí kankan.
Ológun ẹrú, tú mi sílẹ̀. Mi ò roko dé sí, mi ò rí ọ̀dẹ̀dẹ̀ padà sí. Tú mi lẹ̀.
Dùnmádé, Dùnmádé, eyín ìṣẹ́gbẹ́ egun ìjàkùmọ̀ ìṣẹ́gbẹ́ àgbámọ̀ lórí ọ̀káká yín tí ẹ ó fi sára kó sànyàn. Olókìní rẹ kọjá èkúté ilé ń gbàgbà. Dùnmádé, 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 ah ah, Dùnmádé, Dùnmádé.
Ifá ò gbọ́ mọ́ fibi fọre, mọ́ fèrè fọbi, mọ́ fòlòlò fọhùn, wàá lògiri ta.
Ifá ní kí wọ́n kí yín, Ifá ní wọ́n ṣe yín pẹ̀lẹ́. Ó sá méjì la kò dí, ó sá méjì la kò yà o. Ó bú yànkanyànkan lójú ọpọ́n. Adífá fún Olúkòso làlúbàǹbí, ọmọ àrígbà ọ̀tá ṣẹ́gun. Nígbà tí bàbá ń bẹ láàrin ìyàngàn ọ̀tá, ǹjẹ́ kí làrìrà fi ṣẹ̀tẹ̀? Igba ọ̀tá làrìrà fi ṣẹ̀tẹ̀ o, igba ọ̀tá.
Ológun ẹrú o, kẹ́ ẹ pẹ́, àmọ́ àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi yín.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ padà sáyé yín. Akíkanjú.
Lógún ọ̀fẹ́.
Buyè pẹ̀sì ńlọ ní àyè. Mo di gí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá. Mo dẹrù jẹjẹ, mo dẹrù jẹjẹ, mo dẹrù jẹjẹ, mo dẹrù jẹjẹ, òjì kùtùkùtù kápọ̀ ọ̀là lọ. Jagunlabi ẹlẹ́sẹ̀ ẹsẹ̀ gí. Ọjọ́ bọ́bọ́ ń bá wálé ayé ìjọ náà sẹ̀pànà bò rọrùn agbóbalẹ̀ tún yàgbá yìí.
Olúwo mi, àgbàgbà mi nìgògò, alábẹ́nú àṣàṣì.
Ọ̀ka ẹ̀.
Iṣẹ́ kan mo gbà lọ́mọ fẹ́ pa mí lọ́lọ́bọ̀. Gbogbo ọgbọ́n tí mo mọ̀ mọ́ dá sí kò tún un kankan. Ẹni mi kan ni, èmi ni mo máa ń ṣáájú fẹ́ ni o. Ó wá lọ́rẹ̀ẹ́ kan tóun àti ẹ ti jọ ṣe múlẹ̀. Ìmùlẹ̀ yìí ga tó bẹ́ẹ̀. Nínú ìmùlẹ̀ wọn ló ti wá jẹ́jẹ́ wípé òun ó fún ọ̀rẹ́ òun yìí ní nǹkan. Òun tó wá ṣèlérí pé òun ó fọ́rẹ́ òun yìí ọ̀bọ sí mọ́. Ní wá ń wọ́nà àti túmùlẹ̀ wọn ká. Lọ́ba mo tó mi létí. Gbogbo bí mo ṣe wá gbìyànjú tó kò túrun kankan o. Ìjẹta lọ́kàn tí mo lè lọ bá, mo wò pé olúwo mi.
Ṣé ìmùlẹ̀ ọ̀hún ti wá dìjà láàrin wọn ní àbọ̀?
Kì í dìjà, ṣùgbọ́n òun mọ̀ pé bóun bá lọ bá a kò ní gbà káwọn túmùlẹ̀ wọn ká.
Kódà a rí nǹkan ṣe sí ẹbọ ẹ̀yọ́nú là á gbé.
Ẹbọ ìyọ́nú.
Bá a bá pè ìlú ẹbọ náà tán yóò ní gbìnú. Bọ́ ọmọ pẹ́rọ̀ ń ti gbìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí bá ń bẹ lọ́kàn rẹ̀ yọ ọ̀rọ̀ pèsè. Ìgbà tó bá wá fẹ́ ká ṣe nìkan sọ fẹ́mi.
Kí lẹ́gùn mi ń ṣe tó lóun ọ̀fàárọ̀ jù? Ó ti yá mi nù.
Bọ́ bá ti yé eégún, ó ti yọ́rẹ́ nù. Kò burú.
Ọ̀dà.
Ọ̀kẹ́, níbo ni tí ń ṣe ọ́? Sírí òkè náà, sírí òkè. Ṣe sùúrù. Kí ló á jẹ? Àbí kí èmi ló wá fẹ́ bí báyìí? Ní sùúrù, ní sùúrù. Mo mọ. Kí lélẹ̀? Ẹ̀jẹ̀, ẹ gbà mí. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Ọ̀kẹ́, ọ̀kẹ́, kí ló jẹ́? Dákun, dákun. Ẹ gbà mí o. Ẹ gbà mí tẹ́ni bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ gbà mí. Ẹ̀jẹ̀ bò ó. Ọ̀kẹ́, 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 ẹ gbà mí, ẹ bá ń wọ. Ẹ lọ́dẹ, ẹ dákun, ẹ bá ń wọ.
Má ṣe báyìí.
Ọ̀kẹ́, ọ̀kẹ́, dákun, ìyá wa.
Má ṣe báyìí.
Ẹ bá ń gbọ́ mi. Ẹ bá ń gbé. Ẹ dákun, ọ̀kẹ́ dákun, ọ̀kẹ́ dákun ọ. Ọ̀kẹ́, orí mi o. Ọ̀kẹ́, ọ̀kẹ́,
Ẹgbà, ẹgbà, ẹgbà.
Orí mi o. Ẹ dákun, ẹ bá ń wojú rẹ̀.
Kí ló jẹ́? Ṣe báyìí fún ẹlẹ́kọ̀ọ́.
Ọ̀kẹ́.
Tó sì mọ̀ pé wọ́n ní
ọ̀kẹ́.
Ọ̀kẹ́ dákun, ọ̀kẹ́ dákun, dákun, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ o. Ìmọ̀ lọlẹ̀.
Ọ̀kẹ́.
Ẹ̀yin ò gbọ́ nǹkan kan. Ẹ gbọ́ pé wọ́n ti wá tú fún ọ̀kẹ́.
Ọ̀kẹ́ ọ̀kẹ́ wo?
Ó ti kú, ọ̀kẹ́ Bíléwùmí.
Ọ̀kẹ́ ọmọ ìyẹlẹ́kọ̀ọ́. Ó kú.
Ó ti kú.
Kí ni wọ́n wá pààyàn bá? Ọ̀kẹ́. Ọ̀kẹ́. Ẹ́ wàhálà.
Ẹ ti rí lè yóò ṣe o.
Ọ̀kẹ́ kú. Ṣé o lè jọ́kẹ́ tèmi?
Bíléwùmí, ọ̀kẹ́ tiẹ̀ gangan ni. Wo ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́
Nígbà táwa náà gbọ́, pàápàá jùlọ inú ọ̀fọ̀ ńláńlá la wà báyìí lórí ikú ọ̀kẹ́ ni o. Àmúmọ́ra ni kò ní.
Ọ̀kẹ́ mi kú.
Àmúmọ́ra lónìí.
Ẹ má sọ pé mo mọ́ra mọ́, ọ̀kẹ́ mi kú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, Bíléwù mi. Bíléwù rọra o.
Ẹ pọ̀ kẹ́
Ìyá ológì o, ìyá ológì, ẹ bọ́ta.
Wọ́n tí mo pè yàn pé ìjàyà, èmi ló dé.
Gbogbo ará àbà ló ti gbọ́.
Kí ló dé?
Pé ọ̀kẹ́ ti kú.
Ọ̀kẹ́ wo?
Ọ̀kẹ́ kan náà.
Irú ikú kí ló pa?
Ikú tó pa ń ṣàlàyé ẹ̀ fún yín. Ojú mi méjèèjì báyìí ni mi rí o. Bó ṣe ń ranjú báyìí bẹ́ẹ̀ ló ń nà wọ̀n, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ń ru lẹ́nu rẹ̀ ló bá já wàhálẹ̀.
Àwọn pàdé.
Ikú tó pọ̀ kẹ́yìn.
Abájẹ́ni lọ́rùn obìnrin ọ̀jọ̀gbọ́n.
Kúṣòro kìlọ̀ rẹ̀ o.
Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀. Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀ o.
Kúṣòro kìlọ̀ rẹ̀ o.
Òrìṣà lọ̀rẹ́
Yẹpẹrẹ àtìfọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ àtìfọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Ọ̀tá yí gbirigbiri òrèlú adólọ́rè dọ́sí. Ọ̀gbàrá òjò rọ́kùkù kẹ̀kẹ́ òrèlú adólọ́rè rọ̀sí. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tí ẹ ń rọ́kùkù kẹ̀kẹ́ sí inú ọlọ́rọ̀ ní í gbé. Gbogbo ọ̀rọ̀ tó ń bí ológun ẹrú nú. Yẹpẹrẹ àtìfọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Gbogbo ìmùlẹ̀ tó ń bẹ láàrin ológun ẹrú àti Kúṣòro. Yẹpẹrẹ àtìfọ̀rọ̀ mú tábà. Yẹpẹrẹ àtìfọ̀rọ̀ yìí mú tábà o. Yẹpẹrẹ àtìfọ̀rọ̀ yìí mú tábà. Yẹpẹrẹ. Ọ̀tá yí gbirigbiri òrèlú adólọ́rè dósí. Ọ̀gbàrá òjò rọ́kùkù kẹ̀kẹ́ òrèlú adólọ́rè rọ̀ sí. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tí ẹ ń rọ́kùkù kẹ̀kẹ́ sí. Yẹpẹrẹ.
Ẹ̀yin awo, kí ló dé? Ẹ fẹ́ máa gbórí odó pètè odó, ẹ fẹ́ máa gbórí ọlọ́ pètè ọlọ́. Èèwọ̀, babaláwo kan ò ní jíyè sùúrù, bẹ́ẹ̀ làgbà ṣègùn wọn gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wúre pé ẹbọ tẹ́ gbé wáyé ó ti dẹ́bọ kà sí.
Ológun ẹrú ńlẹ́ o, awo òpèrè awo níbí ọba jèbúrẹ́ kọ́ fọ́ wọ́nú.
Ẹ wo, ẹ Fèmí àti Kúsòrò lẹ̀, bí gbawó bá bẹ̀mí wọn ò ní gbọ́, gbẹ́gbèjì awo bá gbẹ̀mí wọn ò ní gbà. Ẹ wo, ẹ dá sojú rèmi àti ẹ, ẹ já omi kúrákútẹ èmi àti ẹ ó pin sí, ẹ já wo ẹni tí ó forí ẹ wa lẹ̀gúnlẹ̀ ń gbàgede nù wa. Ọyá da ojú ẹbọ ndélẹ̀.
Àjè yóò wú ọkọ̀ ọdún má dé. Ológun ẹrú ń bá ọ̀rẹ́rìn òkú sẹ́kún. Ó fàdóràmọ́ lọ́jà ìdìgbò mẹ́kùn. Ọmọ gbàdó nílé ayé.
Ó ti dà.
Lógún lọ rèé pàdé
Bẹ́ẹ̀ lè ní bàjẹ́. Àìná àìná wàjà. Mo wá kí ọ kú oríire ni, mo wá yọ̀ fún ọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ pé àìgbé àwòrán gẹ́gẹ́ ká má fi kọ́bì kàwáyé. Ó ń sẹ̀rẹ̀ ti jẹ́.
Èmi nu.
Mo ní kí n kí ọ kú oríire.
Ọbí mọ.
Ọmọ kẹ n ta wí ti rí bẹ́ẹ̀, ẹran ti jákùn.
Ẹran ajá kò yé mi.
Igi ti wó.
Ewo ló ń sọ̀rọ̀ bí òwe bí òwe fún.
Omi ti gbégi lọ.
A ní o là á hàn mí.
Wo ó kí ọ kú oríire, ọ̀kẹ́ ti kú.
Kí ló pa?
Ìwọ ni.
Èmi bíi bò.
Àìná sọ fẹ́ máa díbọn ni, èmi àti ẹlájọ wà ń hàn kò sẹ́ni kankan pẹ̀lú wa.
Gbọ́ pa, a ní ìmọ̀ nǹkan kan pa kú rẹ̀.
Ọmọ kankan pé.
Ìmọ̀.
Kí ló wá pa?
Ìmọ̀.
Ọ̀dà àǹtí mo ní òfun jẹ, sóòfun jẹ ni.
Gbọ́ pa, lóòótọ́ ni n tó ní fún un mo lò ó, ṣùgbọ́n.
Ayé àkàmọ́ra, gbogbo ọwọ́ tó bá ń ṣe rere ó kẹsàn ẹ o. Gbogbo ẹ̀dá tó bá sì ń ṣèkà òun náà ó kẹsàn rẹ̀ o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi, ò ní fọ́ lójú o. Gbogbo ẹ̀dá tó bá ń ṣèkà yóò kẹsàn rẹ̀ o. Ó dáa bó bá lè ronú o. Gbogbo ẹni tọ́lọ́run bá bùn kó bùn mi o. Ẹ ní fọ́ lójú o. Ẹ rọra o. Ẹni Ọlọ́run bá bùn ó bùn mi o.
Àìná. Kí ló ṣe wá kú?
Ìmọ̀.
Ẹ wá gbà mí, ọmọ dáná kẹ. Ní tí mo wá ní kó o fún jẹun, iṣẹ́ tí ó ṣe lára rẹ̀ iná ló ṣe. Wọ́n lọ pọ̀ ẹ̀jẹ̀ báyìí tó fi jáde láyé ni.
Ń lò fún un, ń lò fún un.
Ọ̀dà ọba ní kò bàjẹ́, ibi tá a fẹ́ gígí owó sí ìgò tí wó bẹ́ẹ̀. Kò sí nǹkan kan, kò sí àgbà náà ni àgbà. Àmọ́ Yorùbá wa bọ̀ wọ́n ní bí ẹ̀bìjọba pè rà yìí máa fẹ̀yìn fẹ́ lẹ́yìn ni. Nígbà jẹ́ pé bókú ṣe kú ní ìsìn kì í sọwọ́ rẹ̀, àti pé kó wọlé kó bá ń kó owó tí mo kó fún ọ pé kí o fi ṣiṣẹ́ tí mo rán ọ.
Gbọ́ pa, ebi ẹlẹ́ran ara nìwọ náà. À ń sọ̀rọ̀ ń pa ẹ̀mí, ó sì ń sọ̀rọ̀ ń pa owó. Wo èmi ò ráyè ń mọ̀ rí ọ. Ìmọ̀rú ipò tí Bíléwó wà ní ìsìn.
Àìná, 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 àbí nǹkan sọ mi yìí ni.
Wáyà yìí, níbo ló ń lọ? Bíléwù mi, má kọ́ bọ̀ lẹ́nu o. Iwájú mi ló ti ń bínú lọ. Mọ̀ ń bá wo o sì ń lérí, o lérí bí adẹ́rú pọ́n. Wọ́n ta ni.
Ẹ wo bá mi o. Bí yóò bá mọ̀ pa kó rántí ẹni tó mọ̀ jí o. Bí yóò bá sì mọ̀ dé kó rántí ẹni tó mọ̀ tú. Ẹ wo, mo fẹ́ mọ ikú tó pa ọ̀kẹ́. Ọ̀kẹ́ fàìrogun ó gbélé gbọ̀fà. Bẹ́ẹ̀ bá wá jẹ́wọ́ tẹ̀ jẹ́wọ́ fún mi, wọ́n ó pariwo fún gbogbo aráyé, wọ́n jẹ́ kí gbogbo aráyé mọ tá a ṣètìlẹ́ fi jó.
Bíléwù mi.
Ẹ wá, ẹ má mọ̀ ṣe ń fojú lásán wọ̀rọ̀ yìí, kí n mọ́ lọ fojú àgbàrá wo ọ̀rọ̀ ikú ọ̀kẹ́ yìí, kọ́mọ̀dòdò kọ́mọ̀gbìn lọ.
Fagbóyà onílẹ̀ kágò kí n tó wọlé o. Bákù kọ́ bá kọ́ láyé, ẹgbẹ́ rẹ̀ àgbà lọ́rùn. Kúkúrú kúkú. Wọ́n ní bó bá rú ni lójú àbílẹ̀ léèrè. Ẹ̀yin tó láyé, ẹ̀yin tó nílẹ̀. Ó rú mi lójú mo ṣe wá o. Méjì lójú èmi Àlàbí Kúṣọrọ́, ẹyọ kan ṣoṣo lójú ayé, bẹ́ẹ̀ ojú ayé ìrìn ojú tèmi lọ. Ẹ dákun, ẹ̀bùn lójú ayé, ẹ jẹ́ n fi ríran o. Òun dà bẹ́jà bá tọ́ lómi àrísàlẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ tọ́ àrísàlẹ̀ odò. Ọdọọdún sakọ wọn wí, ọdọọdún ni mọ̀rìwọ́ pọ̀ gọ́mọ̀, ọdọọdún bẹ́pẹ́ sunkún ọmọ. Ojú ẹlẹ́gùn pé gúnlógún jẹ́ ìjọ Ọlọ́run bá fọ̀rọ̀ lọ́rọ̀ fọ̀hún. Ẹ fi hàn mí o. Ikú tọ́pọ̀ kẹ́ ààyò ọmọ mi bílẹ̀ wù torí ẹ̀ mo ṣe wá. Ẹ fi hàn mí, ikú kí ló pa?
Àrígbà ọ̀tá ṣẹ́gun. Nígbà tí bàbá ń bẹ láàrin ìyàngàn ọ̀tá, ǹjẹ́ kí làrìrà fi ṣẹ̀tẹ̀? Igba ọ̀tá làrìrà fi ṣẹ̀tẹ̀ o, igba ọ̀tá.
Ológun ẹrú o, kẹ́ ẹ pẹ́, àmọ́ àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi yín.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ padà sáyé yín. Akíkanjú.
Lógún ọ̀fẹ́ o.
Búyẹ̀pẹ̀ sí ń lọ ní àyín. Mo digi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ̀n lẹ́nu ajá.
Mọ́dẹ̀rù jẹjẹ, mọ́dẹ̀rù jẹjẹ, mọ́dẹ̀rù jẹjẹ, mọ́dẹ̀rù jẹjẹ, òjì kùtùkùtù kápọ̀ ọ̀là lọ. Jagunlabi ẹlẹ́sẹ̀ ẹsẹ̀ gí. Ọjọ́ bọ́bọ́bọ́ ń bá wálé ayé ìjọ náà sẹ̀pàdà bò rọrùn agbóbalẹ̀ tún yàgbá yìgbì. Bẹ́ẹ̀rùn bálà aléwọ̀n àwọn àdọ́rùn bẹ́lẹ́gẹ́dẹ́ bàtà ìjí mẹ́rin ọ̀tàkùn gbọ̀rọ̀ débẹ̀. Ǹdẹ́ ǹdẹ́ akíkanjú ń gbàgbé lọ́ọ̀ mi. Ń bọ́ ló ti wá?
Ìlú Alápàtà.
Ìlú Alápàtà. Àìmọ̀sẹ́kọ̀ ọmọrogùn ń ló mú ọ tó fi torí bomi gbóná lónìí. Onítọ̀ wọkọ̀ bí ní àyè òní lọ́mọ ibi àràbá bá ṣubú sí ìbẹ̀lẹ̀gùn rẹ̀ ọ̀rà sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Akíkanjú. Agbèmídà. Lọ́ọ̀rẹ́ gbé àgbè àkọ́kọ́ wá tòǹtòmí inú ẹ̀. Àṣẹ̀ṣẹ̀ lóbìn mọ̀jẹ̀sí. Àṣẹ̀ṣẹ̀ ráńdè mọ̀jẹ̀sí ń ṣe mọ̀jẹ̀sí bí ogun bí ogun. Ẹ dúró, ṣé bó gbọ́ bá tiẹ̀ gbìjà? Kí ni gbẹ́kúdì ó ṣe fẹ́ yẹ tó gbọ́ mẹ́yẹ lọ? Ebi tí mo lọ́rọ́ ju Ṣakí lọ. Ọya ṣe omi inú àgbẹ̀ àkọ́kọ́ sí ń lọ. Ọ̀yà gbọ́ fún rẹ̀ òkè kò sì lanu. Ibi àràbà bá ṣubú sí ìbẹ̀lẹ̀gùn rẹ̀ rà sí. Ọ̀yà gbẹ́mì gbẹ́mì. Ọ̀yà ǹdè. Lọ́ọ̀rẹ́ jíṣẹ́ fẹ́ ń tọ́ràn pò ti jíṣẹ́ fún mi. Eré lẹ́sẹ̀ rẹ̀. Àgànràndì.
Lógun ọ̀fẹ́ o.
Àgànràndì.
Lógun ọ̀fẹ́ o.
Oní ó sá méjìlá kò di ó sá méjìlá kò yà ó bu yankanyankan sójú ọpọ́n. Adífáfó olúkòso làlúbà ń bí. Arígbá ọ̀tá ṣẹ́gun. Oníkílà rírà fi ṣẹ́tẹ̀. Ìgbà ọ̀tá ńlá rírà fi ṣẹ́tẹ̀.
Àlógún ẹrú ètí ṣe ọ̀kẹ́ náà kọjá ìyá rẹ̀.
Bíléwù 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 lọ́gbọ́n bá o, lọ́gbọ́n bá o. Èmi ni bíléwù.
Tánu.
Bíléwù ìyá wa.
Èmi ló dé.
Bí mo ṣe rí ni.
Bíléwù mi.
Èmi ni.
Bíléwù mi. Àbálẹ̀ mi máa bọ̀, mo jẹ gbèsè. Ẹ bá gbé àmọ́ bọ̀. Èmi ló ṣe é.
Èmi ló dé.
Bálẹ̀ mi mọ̀ bọ̀.
Aránimọ̀yá aránimọ̀yá èrò ní mọ̀sán èrò.
Baálé mi ló ṣẹlẹ̀, ẹ dá lóhùn. Baálé mi kí ló ṣẹlẹ̀? Mo dáràn. Ọmọ mi ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ bá ń gbé. Bíléwù mi.
Ká ń dẹ́rù èyí wò.
Bàbá kò yé wa. Fúnra rẹ̀ ló tún. Fúnra rẹ̀ ló.
Ta ló tú gbélédè?
Lóògùn ọ̀fẹ́ fúnra rẹ̀ ló tù.
Ìyà jẹ mí o, ṣàánú mi, ẹ bá ń gbé.
Ẹgbẹ́.
Àgbálẹ̀ mi kí wọ́n gbé, ṣàánú mi, àwọn dáràn, àwọn lè mi o, ìyà jẹ mí o, àwọn dáràn.
Ta ló kà mí lẹ́yìn ọ̀kan? Ìgbà tí fọ́, sọgbàsọgbà kan ò rí sọ.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Àwọn ìyá wa ń lé orí, wọ́n ní ká kí yín, ká ṣe yín pẹ̀lẹ́ pé Elédùà yóò rọ̀ yín lójú.
Alágbádá ogun.
Olúwa mi.
Ta ń dán lóró? Èèyàn ló ṣerú eléyìí ní àbálùjọ̀nù. Eégún ni àbẹ́yàn. Ara ayé ni àbérò ọ̀run. Bọ́ba jẹ́gun, ẹ jẹ́ mọ̀ kí n káṣọ lójú ẹ̀ kí wọ́n ọmọ aráyé ó rí. Ó tọ́ kí n fi ṣẹ̀sín. Ń pè yín lẹ́ṣọ̀ọ́ ẹ̀ṣọ́. Ẹ wá kọ̀, ẹ ò lè bá ń sọ bí lè wù ú tí kú fi wọnú ilé tó fi sọ dèrò ọ̀run. Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n sì sọ gbogbo yín dára ọ̀run.
Lóògùn ọ̀fẹ́ o. Olúwa mi, ẹ ó tó ṣe bí òwe o. Bàbá, ẹ̀yin àgbàlẹ̀ bọ̀, ẹ ní olè ò ní jàgbà kọ́ mọ̀ ṣe lójú fìrí. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé ìgbà tá a lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ yín ológun ẹrú, wọ́n sọ̀rọ̀ kan bákan bákan gbà náà lọ́hùn.
Òòṣà tó ń wò yìí, òòṣà bàbá mi yìí, wọ́n bọ́ nínú oṣù àgà. Gbogbo ìlú ni wọ́n sì kéde fún pé wọ́n fẹ́ bí tuntun tí í ṣe Bíléwùmí ọmọ rẹ̀. Níparí oṣù àgà mọ́ ń bọ̀ wá mú Bíléwùmí láàyè àbí lókùú. Kànáńjágbọ́n tó bá wá lọ́wọ́n parí ò lè parí, àkọ́kàn ò lè padà.
Ìparí oṣù àgàrí.
Bẹ́ẹ̀ni bàbá. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Ológun ẹrú sì mọ́ o. Ọmọ pé ògìrì sákọ́ ni mí. Mo kọjá ohun àgbẹ̀ kan yàdá yọkọ́ tì èmi. Ẹlẹ́tẹ̀ ni mí, mo kọjá àmupanu ewúrẹ́.
Òjò tó sún ọ̀gbọ́n kò ní gbọ́, kò ní gbà, yèrèpè fi gbogbo ara jó ní wàìwàì kú sóró.
Ùmàdé ooo! Ekukeku, ẹyẹkẹyẹ, èèyàn kéèyàn, ẹ rí mi wò bí ìran. Mo di gí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀pọ̀n lẹ́nu ajá, mo dẹ̀rù jẹjẹ, mo dẹ̀rù jẹjẹ, mo dẹ̀rù jẹjẹ, mo dẹ̀rù jẹjẹ, òjì kùtùkùtù gbé pọ́tí ikú làbújá, mo gẹ̀ẹ́sì dúdú wọnú igbó àwúrèbe, mo dẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀.
Àmì ara sọ mí, ara mi sùn gan-an. Ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, bá a bá fẹ́ mọ lójú àríran.
Abírí, Abírí, padà lẹ́yìn mi níbi tá a dé yìí.
Ológun ẹrú, mọ̀ ń jẹ́ ọ. Dákun, má lọ ológun ẹrú, má lọ ọ̀nà ọ̀dà. Wá gbọ́, wá gbọ́, wọ́n ní ká wí fún ni ká gbọ́ àwòlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwọ̀ òde Ìjẹ̀ṣà àìtó ní bá ní ká má tọrọ ọba ní sọ, ó léwu ní ọ̀nà ọ̀dà ni ẹ̀mí rẹ̀ wúlò fún wa padà. Ológun ẹrú tún lọ ni dá mi lóhùn tí ẹ ní mò ń ṣe ọ̀nà ọ̀dà, ọ̀nà ọ̀dà. Ológun ẹrú, ó ṣèyí tán, òró. Ológun ẹrú, ikú pa bírí o, abírí kú.
Olúwa mi, ẹ bá jèbù rẹ.
Abìrì,
Ẹ bàbá, ibi tẹ́ ẹ fẹ́ rìnrìn àjò lọ yìí, ìbá dáa kẹ́ ẹ má rìn nítorí pé ewu tí ń bẹ lọ́nà ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ padà sílé.
Abìrì, padà lẹ́yìn mi.
Bàbá, bàbá, n ò lè padà lẹ́yìn yín nítorí iṣẹ́ tá a fi rán kọ̀ ni kò gbọ́dọ̀ pakọ̀ tèmi. Iṣẹ́ tá a fi rán mi ni pé gbogbo ibi tí n bá ti réwu àbí ohun tí ò dá wájú yín kí n mọ̀ sọ fún yín kẹ́ sì mọ̀ ṣe.
Iṣẹ́ tá a bá rán kò ní jẹ́ fẹ́ yẹ, èyí tá a bá rán ọfà ní jẹ́ fún Àmọ̀tẹ́kùn gbà.
Olúwa mi, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Àkọ́kọ́, àkọ́kọ́,
Ewu ń bẹ níbi ẹ̀ ń rè yí, ẹ padà sẹ́yìn.
àkọ́kọ́, ọyá kúrò lọ́nà jẹ́ ń kọjá.
Lóògùn ọ̀fẹ́ o. N ò ní jẹ́ ẹ lọ, olúwa mi, n ò ní kò lọ́nà. Aléwu ń bẹ lójú ogun tẹ́ ẹ fẹ́ lọ, n ò ní jí ẹ lọ, n ò ní jí ẹ lọ.
Ikú pa bírí, abírí kú. Ikú pa bìrì, abìrí rọ̀run. Ikú pàkọ̀kọ́, omi agbè ń jò dànù. Ọ̀dàdà má dà mí, ọ̀rẹ́ dání ò tó pọ́n, ẹni abínibí ń dání. Yangí ilé àforíkugú, adífáfóde èyí òun àtàràsá jọ ń ṣọ̀tá ara wọn. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ nìkan wá ṣe. Rírú ẹbọ àmàgbé ní àtètè kẹ́sọ̀ àgbènìyàn. Ẹ̀wà bánilárùṣẹ́ ogun, àrùṣẹ́ ogun là bánilẹ́sẹ̀ ọ̀pẹ. Gbálùkọ̀gùn, gbàlùkọ̀gùn, ìpàkọ́ igun jàjàjà, ó jèrò àkéké. Ọ̀ràgàdà ọwọ́ ibéjé ibéjé, ọ̀ràgàdà ọwọ́ ibìjan ibìjan. Ibi tá a ní kí gbégbé ó má gbé, ibẹ̀ ló ń gbé. Ibi tá a ní kí tẹ̀tẹ̀ ó má tẹ̀, ibẹ̀ ló ń tẹ̀. Ibi tá a pé képìyà ó má dàgbà sí, ibẹ̀ ló gbé ń hewú orí ẹ̀ sí gbẹ̀rú gbẹ̀rú.
Oyin mọ́tò mi mo morúkọ jẹ́ kóró yín. Ológìní ọ̀pọ̀ tí mo jẹ àbọ̀ lọ́wọ́ àbọ̀ lẹ́sẹ̀ ayé wo ló ti wọ́n gbá mú. Àgìrì afáfá.
Kúsòrò, èmi lórí lónìí ò ní lọ́mọ́ o. Mo sọ fún ọ pé lónìí dandan ní tàìdẹ òní ni wọ́n mú Bíléwù yóò sì jí aya lẹ́ẹ̀dẹ̀ mi.
Òwú bí ò ṣe bẹ́ẹ̀. Ọjọ́ mọ̀ pé akin ni ọ́, ìwọ lakin tí ń bẹnu akin. Oníbójó kú bọ́jáyé rẹ̀ ìkan bẹ́ẹ̀ ó mu.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo fẹ́ kọ́ mọ̀ pé Bíléwù ti dòkú o. Àmọ́ kásọ lórí ni ọ́. Òkú ń sunkún òkú akásọ lórí ní sunkún ara wọn. Ìwọ fúnra rẹ̀ ó dòkú lónìí ni mo wí bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ lọ pa. Ajá wípé adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yẹ. Bírú wọn bá sọnù ó yẹ wọ́n wá wọn rí. Àtòkú ni o, àtàyè ni o, Bíléwù yóò dẹ́ẹ̀dẹ̀ mi lónìí.
Pèwé lábẹ́.
Pàbẹ́léwé.
Pàgbín bọ́ọ̀sà.
Ọmọ ẹ̀kọ́ fọ̀rúnmìlà la mẹ́tẹ̀ẹ̀ta ṣe.
A jẹ́ pé ìmùlẹ̀ èmi rẹ̀ ọjà látòní lọ.
A jẹ́ pé ó yánu. Lónìí tó rí mi lónìí lọ́mọ ibi tára bàbá ṣubú sí ìbẹ̀lẹ̀ gòrè ọ̀rà sí. Àbámọ́dá kan ò ní dá tí ọmọ sẹ bẹ́ẹ̀ lẹ́gùn ò ní jẹ ìyá mọ̀ kókó ní kẹ́kọ̀ọ́ oríire ọmọ rẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ológun ẹrú o, a jẹ́ pé mo di èjì nú o, kò sẹ́ni wọn ò lè pa. Òjò kàtàkàtà ni mí, mo kọjá ẹni à ń dè mọ́lẹ̀. Àtàrẹ ni mí, bá dà mí ẹni bá jẹ mi ò lè panu mọ́. Ìkòkò rúgúdú ni mí, mo di ọmọlẹ̀ pẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Èmi ti dìgbé ọ̀sà lónìí. Ìkòkò tó bá dójúlé gbé ọ̀sà fún rẹ̀ ni ó dà pàdì. Mo sì dà pátá. Odò ayé kan ò lè gbé mi lọ. Òní náà ló forí ẹwà rẹ gúnlẹ̀ gbàgede mi, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ Àlàbí, ikú sọ̀rọ̀ ni mí. Ikú ni mí tí mo mọ́ gbẹ̀mí lẹ́nu akọni. Ológun ẹrú, òní ni wọ́n gbẹ̀mí rẹ̀.
Èdè ajá ní májátájá fi gbó. Bẹ́ẹ̀ èdè àgbò ní mágbò tágbò fi kàn. Ojúmọ́ kan ò ní mọ́kágbò ọmọ kan.
Ológun ẹrú, ológun ẹrú, ológun ẹrú, pàǹkàrà ni ọ.
Kí ló fẹ́ ṣe?
Nígbà rẹ bá ti fọ́ kò sí ebi ṣe nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ìfà ló lolú sàbílẹ̀, ló lolú sàbílẹ̀, Ọ̀rúnmìlà lóde làkọ̀sẹ̀, lóde làkọ̀sẹ̀. Ìwọ wọn ò wí fún ọ. Gbogbo à ń doyin à ń di nǹkan nǹkan olópọ́nà mi ni.
Kánnakánná orí àgbọn ọ̀gbọ́dọ̀ mú mi àgbọn. Ìjì onídàkọ́dà mi àgbọn nu. Nbá máa lé ọlọ́lá tọkà tẹ́wọ́ máa mọ́wọ́ abẹ́ránṣẹ́. Ẹyẹ ń bẹ́yẹ ṣeré ikú ẹyẹ tiro. Ikú àmọ́ pakújẹ́. Bẹ́yẹ bá pẹ́ ẹjẹ kì í ṣe wọ̀. Èmi èdìdì sẹ́nu abẹ jẹ́jẹ́ ọlọ́lá tí mú jẹ. Ọ̀yàǹgbà. Ó tó bẹ́ẹ̀. Ọ̀wìnrin bàbá fún gbogbo bàbá díẹ̀ lẹ́wù bàbá bàbá kú dẹ̀dẹ̀ wọ́n kéwù dàkẹ́sán máa wà tẹ́rígbà sọ. Ilẹ̀! Ilẹ̀! Igbó ló kù sí odò ní ó gbé ọ lọ òkè ìpẹ̀ lọ́sùn.
Ìjú àti bálábàún láti bígbà yẹn. Afẹ́fẹ́ ni mí, n ò ṣe dè mọ́ra.
Èmi lọ́rọ̀ ju Ṣakí lọ, bẹ́ẹ̀ mo mèpè jáwùdálẹ̀. Bàbá káyín lẹ́ lọ rèé pààrọ̀ ní mọ̀jà wá kọ́ wá sọ bí ọgbà lógun.
Wọ́n sì ní lára yẹn.
Yé! Ah! Kúsòrò. Ah! Ah! Ah!
Ewé lábẹ́
Ah! Àbẹ̀lẹ́wẹ̀.
pàgbé bọ̀.
Kúṣòro kìlọ̀ rẹ̀ o.
Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀, òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀ o.
Kúṣòro kìlọ̀ rẹ̀ o.
Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀, òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀ o.
Ológun ẹrú kìlọ̀ rẹ̀ o.
Òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀, òrìṣà lọ̀rẹ́ máa dalẹ̀ o.
Igbó yóò jọgbọ́n agbébí mi o. Ọ̀dọ̀ yóò jọ̀dọ̀ gbé wò mí dàgbà. Ibi tí yèyé mi ò mú mi dé o, ọ̀rẹ́ ló mú mi débẹ̀. Ibi bàbá mi ò mú mi dé o, ọ̀rẹ́ ló mú mi débẹ̀. Àyà ni mo fi hàn rẹ́. Kẹ́ ẹ mọ́ dalẹ̀ ọ̀rẹ́ o, ẹ gbọ́ kìlọ̀ ọ̀rẹ́ o.
Òrìṣà lọ̀rẹ́ máa
Rebi kankan apọ́nbẹ́pọ̀ rẹ̀ bíléwùmí ọmọ kúṣòro